Ayé náírà ti bàjẹ́. Ọ̀gá owó nìyí níbí báyìí. 10 000 francs lélẹ́yìí. This is 10,000 CFA. 10,000 CFA ní 2017, 18, 19, 6,000 lẹ́ máa fi gbà. ₦6,000 lẹ́ máa fi gbà. Gbogbo tẹ́ máa fún owó ìgbà nísìnyí nígbà yẹn, 3,000 something ní o, 3,000 something lẹ́ máa fi gbà ní 27, 27, 20, 29. A máa ṣe ní sẹ̀mẹ̀ 3,000, 3,050 naira, 3,300, tó bá varies, tó bá wá sókè, tó bá wálẹ̀. Now, ṣe ẹ lówó yìí, owó yìí, owó tẹ̀ ń wò yìí, tí ẹ bá fẹ́ ṣe sí náírà báyìí pé owó yìí o, ẹ fẹ́ ṣe sí náírà lọ́wọ́lọ́wọ́ tí a wà yìí, ta ló ṣayé Nàìjíríà báyìí torí Ọlọ́run? Owó tẹ́ máa fi gba 3,060 naira, 3,080 naira ní 2007, 8, 9, owó tẹ́ máa fi gba ₦6,000 ní 2017, 18, 19. Now, tẹ́ bá fẹ́ ṣe owó ìsí náírà, owó tí mo mú dání, this is almost 13,000. Owó tí mo mú dání now, ẹ wo tí mo kó dání, this is 100 100 lílé, 10 10,000 CFA lọ́nà 100. I'm holding 1 million CFA báyìí. Tí a bá kó owó èdè Nàìjíríà, 1 million CFA tẹ́ bá kó dání ní around 2007, 8, 9, tẹ́ bá kó dé Nàìjíríà, you are having 300,000, 300,000, 330,000, 1 million CFA. But now, owó yìí tẹ́ bá máa mú 1 million CFA dé Nàìjíríà, ẹ máa gba 1.350 or 1.360, 1,360,000. Ṣẹ́rí báyìí Nàìjíríà, ayé náírà ti ta, ayé náírà ti rún, ayé náírà ti bàjẹ́, náírà ti ṣòfò dànùdànù. Ìgbà tí náírà dá lẹ́yìn ayé time tí mo sọ yẹn, around 17, 2018, 19, 17, àwọn èèyàn wa, Nàìjíríà dàbí sí country yìí, sí Côte d'Ivoire tèmi wà yìí, Nàìjíríà dàbí bí UK sí Nàìjíríà. But now, ayé Nàìjíríà ti bẹ́lẹ̀gbẹ́ wàláì. Look at this. This is 2 million, 2 million CFA I'm holding now. Gbogbo ẹ̀rí tẹ́ bá máa ṣe sí náírà, máa gba 2.600, 2,600,000. Báyé náírà ṣe bàjẹ́ láyé ṣe máa bàjẹ́ o. Báyé náírà ṣe ta pa o, tí a rí business kankan ṣe láti Nàìjíríà wá sí àwọn country tó kéré sí wa, a rí business ṣe láti Nàìjíríà wá síbẹ̀ mọ́. Gbogbo electronics, gbogbo time tí mo sọ yìí, electronics láti Nàìjíríà náà ti ń rà wá sí báyìí, telephone láti Nàìjíríà náà ti ń rà wá, even building materials wọ́n ń kó wá láti Nàìjíríà. Ẹ jẹ́ káwọn èèyàn rí business kankan ṣe mọ́, tòró tí wọ́n ní Nàìjíríà gan kọjá ibi tí wọ́n ń kó wá gan sìn. Ayé yín máa ta ni o, ayé yín máa rún. Bí ayé náírà ṣe bàjẹ́ láyé ṣe máa ta o.